Bà lórúkọ jẹ́, ká ló lè ta àṣírí ẹ̀ nígbà tó jẹ́ pé àwọn olórí burúkú kan táyé wọn ti bàjẹ́, wọ́n wá gbé ẹsẹ̀ wọn lọ sọ́dọ̀ ẹ. Ìwọ tó lẹ́sẹ̀ òsì méjì, wàá gbàṣírí wọn, wàá transfer sí Ìyábọ̀.
Ẹ wo lórí burúkú tí ń pèèyàn lẹ́sẹ̀ sí méjì. Ọmọ ká rẹ̀ kò tó ẹsẹ̀ rẹ̀ méjèèjì, ò tó ọmọ ká mi méjèèjì. Ẹsẹ̀ rẹ̀ ti gbẹ tán, ẹsẹ̀ bí ẹsẹ̀ já. Ẹ rí ibi tí egbò ti gbẹ mọ́ èèyàn lẹ́sẹ̀, tégbò sì hàn mọ́. Àti pé tégbò bá mú ọ lẹ́sẹ̀, ó tó gbọdọ̀ máa rí ẹran jẹ. Ẹran ò rí egbò jẹ lẹ́sẹ̀ nísì, ẹran dẹ̀ gbẹ, egbò dẹ̀ gbẹ mọ́ lẹ́sẹ̀. Àwọn èèyàn mọ̀ pé gbòǹbẹ lẹ́sẹ̀ yẹn o. Sẹ́tọ̀ ní kó fọ́ǹtẹ̀ mo ẹ, èmi ò fi bàjẹ́. Egbò gbẹ mọ́ lẹ́sẹ̀, ẹran egbò ò rí, kò rí ẹran jẹ lára rẹ̀.
Ẹ̀yin èèyàn wa, wàhálà ńlá tún ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Lizzy Anjorin àti Ojú Abẹ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ìjà ńlá wà lẹ́ẹ̀rin àwọn méjèèjì, wọ́n ti settle ẹ̀ settle ẹ̀, ṣùgbọ́n wọn kò rí settle. Arábìnrin tá a mọ̀ sí Ojú Abẹ, ó ti tún jáde fún Lizzy Anjorin. Ó sọ wípé ó ní egbò wà lójú ẹsẹ̀ Lizzy Anjorin. Ó ní egbò náà, ó ní ṣe ló ti gbẹ mọ́ lẹ́sẹ̀ o, ó ní ó ti gbẹ mọ́ Lizzy Anjorin lẹ́sẹ̀. Àwọn nǹkan tí Ojú Abẹ sọ nìyí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbádùn èyí tó kù.
Olórí burúkú ni ọ́. Ọ̀ tó fún egbò lẹ́ran jẹ níbi tí ẹsẹ̀ rẹ ti gbẹ, tó ti gbẹ dé. Olórí burúkú, ọmọ òfò. Ọ̀ ṣàánú níbi tó burú dé. Egbò tó rẹ́ran jẹ. Olórí burúkú, gbogbo èèyàn ló ń ṣàgbákò fún ọ, tó ṣàgbákò fún egbò. Egbò gbẹ mọ́ lẹ́sẹ̀, egungun nìkan ló kù. Olórí burúkú ni ẹ́. Ìwọ ń búyàn pẹ̀lẹ́sẹ̀ òsì, ìwọ lẹ́sẹ̀ chicken, chicken leg, chicken leg, ẹsẹ̀ bí ẹsẹ̀ chicken leg. Olórí burúkú, olòṣì, ẹlẹ́sẹ̀ tatayo tatayo, olórí burúkú, olòṣì. Bí ọmọ olórí burúkú láti yẹn ṣe ń bá oṣù tí ń bí ọ sórí bẹ́ẹ̀dì tí inú ò máa rún, tó kò máa rìn láyà, ó need to be study. Ọkùnrin wo ló gbé ẹsẹ̀ yẹn sórí tébórí orí bẹ́ẹ̀dì, that kind of leg? Ẹ̀yin ọkùnrin láti ọmọ mú nǹkan mọ́ra o. Ẹsẹ̀ olórí burúkú yẹn lórí bẹ́ẹ̀dì, wàá dẹ̀ gorí ẹsẹ̀ yẹn náà, ọmọ bá sọ pẹ̀lẹ́sẹ̀ olórí burúkú yẹn. Ara òdẹ máa rìn ẹ́. Gbogbo ọwọ́ rẹ ti bàjẹ́ tán, ó ti fi nọ́kù. Ẹgbẹ́ ọwọ́ rẹ̀, ọwọ́ tí a rè, ọwọ́ rẹ̀. Olórí burúkú, ó dọ̀tí, ó lòsì, ọwọ́ ti bàjẹ́, ẹsẹ̀ ti bàjẹ́. Olórí burúkú ni ẹ. Olórí burúkú, ẹlẹ́sẹ̀, ẹlẹ́sẹ̀ toothpick. Ìwọ búyàn, ọ̀nbú Fàrídà ẹlẹ́sẹ̀, ọ̀nbú lẹ́lẹ́sẹ̀ òsì méjì tí ń bá ọ sùn, kò ní dáa fún un. Látìfù tí ń bá ọ sùn tó lè gbérú ẹ̀ sórí bẹ́ẹ̀dì, kò ní dáa fún un. Ayé yín ti jọ bàjẹ́ papọ̀. Olórí burúkú, elégbò lébò lóbò. Gbogbo òbò rẹ ti jápọ̀, òbò rẹ ti bàjẹ́, wọ́n ti sọ gbogbo ẹ̀ fún wa. Wọ́n lọ ní wọ́n ní Látìfù ní tọ́ìsì káyọ̀ kọ́ mi.
I couldn't buy you chocolate.